Hello, my beautiful people. My name is Princess. This is Yoruba American Comedy. It's all about counseling, advert, Yoruba culture, American culture, and broadcasting news. Tonight, what I have for you is about Auntie Ramota and some other things. We give glory to Almighty God who made us alive today. I thank God on behalf of Auntie Ramota. She gave birth to bouncing baby boys, twins. God is wonderful. Ọlọ́run tóbi lọ́ba. A mọ̀ pé ẹ òótọ́ ni òun àti ọ̀rẹ́ ẹ̀ tán jọ ń ṣeré yẹn, bàbá tán ṣe wedding gbà kan. A rò pé wọ́n fi ṣe tíátà ni, bẹ́ẹ̀ tọ́lọ́run bá ti fọwọ́ sí, ó fọwọ́ sí nìyẹn. Ẹ Olúwa ṣeun, alágbára ńlá ó ṣeun, arúgbó ọjọ́ ṣeun. Thank you for Aunty Ramota. Daddy, bá wa tọ́jú ọmọ náà o, bá wa tọ́jú ìyá pẹ̀lú bó ṣe dá. Ó dẹ̀ tún yìn ẹ́ lógo tó fún lọ́mọ. Glory be to your name, Daddy. We thank you, we thank you, we thank you. Aunty Ramota, ẹ pé ìwọ ọmọ, Olúwa bá yín wò, Olúwa bá yín dá sí o. Níwòye àmọ́dún mẹ́ta ló tún tẹ̀ máa tún yín lé. Mò ń ṣeré ni o, ẹ má dá wọn lóhùn. Àwọn tó ń gbàdúrà ẹ kán bí mẹ́ta lé kán ẹ ẹ ẹ ẹ. Mo bẹ̀ yín ní orúkọ Ọlọ́run yẹn gan ó pẹ̀lú nǹkan tí mo ṣe ní mo tún fẹ́ jáde sọ̀rọ̀. Olúwa tó fún yín lórí ọ̀fẹ́ láti ṣe ilé, ó ti tó o. Please, I begging you. Má ti sọ pé ó tún fẹ́ tún gbé mí sí Làdó ti bímọ tẹ́lẹ̀ rà ẹ́. So méjì máa wojú ẹ̀. Ọlọ́run àdèsí ní bá ń tálẹ́ àwọn ọmọ tó máa tọ́jú ẹ̀ ní lójú alẹ́ lágbára Ọlọ́run, ẹ̀mí ẹ̀ á gùn. Àwọn ọmọ náà á dàgbà, wọn á mẹ̀ ẹ̀ bó ṣe jẹ́ nìyẹn. Mr. Lado, ẹ ṣé gan ni o, thank you so much. Ah, ẹ dẹ̀ ń bá sister mi ṣeré, ẹ̀ ń bá ṣe àmọ́ pé ẹ̀ ń tẹ̀yìn wọlé sí nǹkan ó ga o, ẹ gbóná gan ni o. But thank you, thank you for the care, because ẹni bá máa handle Aunty Ramota, àfẹn tó bá ní sùúrù gan tó àmọ́ ìgbà tó máa ní ta ni ó ti wọ ìwọ yìí ló ti ẹ̀ ń pè rẹ̀ lọ́kọ. Mo rò pé ó fi ń ṣeré ni, àṣé Olúwa ti fa mí sí. We thank God for that. We thank God. I'm so, you know I was so happy to see Aunty Ramota pẹ̀lú ọmọ méjì. Ah, Ọlọ́run tóbi lọ́ba. Ọlọ́run ṣe kí ni, ó tóbi lọ́ba tó pọ̀. Ah, n tó lówó òrírà òun lórí méjì làǹtìlanti yẹn, Ọlọ́run abẹ́ wò ó, Ọlọ́run abẹ́ dá sí o. Ẹ ṣé o, Mr. Lado, thank you. Ẹ bá wa tọ́jú ẹ̀ dáadáa o. Ìyá ẹ má tí fọwọ́ kan Aunty Ramota báyìí, mo bẹ̀ lórúkọ lọ, ẹ jókòó jọ ara ẹ, ẹ jẹ́ gbogbo ẹ̀ jiná o. Mr. Lado, mo mọ̀ pé gbóná gan. Tẹ́ ẹ bá gbóná ní méjì mà nìyẹn, ẹ gbóná gan ni o. Thank you, thank you, thank you, thank you. Aunty Ramota, ẹ ní sùúrù o. Ẹ ọmọ ti dé sí yẹn, gbọ́dọ̀ báyàn kankan jà mọ́ o. And I'm sure ńgbà tẹ wà nù yín, ó dà pé nu yín rọ díẹ̀ torí ẹ lè sọ̀rọ̀ mi tẹ dó sí náà. Àmọ́ kan tó lè mú kẹ́nu yẹn kó shut up. Ọlọ́run tóbi, onìkan náà ló lè ṣe nǹkan ẹ̀. Ẹ má báyàn kankan jà, ọmọ ti dé. Ẹ má yẹ káwọn ọmọ yẹn mọ̀ pé ń já o. Tán bá fi máa dé kán mọ̀ pé oníwà rẹ̀lẹ̀ ní mummy wa, nice gan, mummy wa máa ń ṣeré eré tíátà yẹn, ẹ má gbàgbé. Ẹ túbọ̀ máa tún fi bá dára lára láwa and dá wa lára yá dáadáa sí gbogbo yín pátápátá. Àti baby náà, jẹ́ ẹ fi baby náà ṣe tíátà, kò sí nǹkan tó máa ṣe, kò sí nǹkan tó máa ṣe, ẹ fi ṣe tíátà. Ẹ Lado, ẹ fi ìbejì yín, ẹ fi ṣe tíátà kí gbogbo yín kí gbogbo yẹn máa náwó fún yín. Èmi ṣèlérí pé lágbára Ọlọ́run tí máa ń bọ̀ wálé, màá pè, màá fi mọ́ èjì ọmọ yín, màá lè bá yín mú àwọn kaba, àwọn ṣòkòtò pépèpé tán lè fi máa ṣeré ní summer. Màá bá yín rà dá. Mo ṣe inú mi dùn gan gbà tí mo gbọ́, mo ní tó bá yẹ pé mo wà nílé ni, níṣẹ́ ni màá kì ìbejì mọ́lẹ̀ tí màá ní ó yẹ ẹja lọ ṣe shopping. Ọlọ́run, màá ṣe shopping tó jẹ́ pé ó gan ó máa yà lẹ́nu because that's what she need now. Ẹ̀yin tẹ́ bá fẹ́ràn Aunty Ramota, oúnjẹ, ẹ má sọ pé ńlá dò nìkan ni ó máa máa rán o. Ẹ mọ̀ pé food ọmọ kò ó dẹrùn ká má sọ nǹkan mi ò tún á jẹ́ méjì lọ́lọ́run ṣe fún wa. Ẹni mọ̀ pé Ọlọ́run ìyanu ni. Bí ẹ bá ṣe ń fowó ràn wọ́n lọ́wọ́, ẹ máa bá wọn raṣọ. Aunty Ramota ò lè lọ sọ́jà lọ raṣọ ọmọ. Tó bá dẹ̀ bá lọ, bóyá òun àtọkọ ẹ̀ náà máa lọ bẹ̀, wàhálà nìyẹn máa jẹ́ pẹ̀lú ìbejì. Dènà ara dẹ̀ sì tutù. Bẹ́ẹ̀ ṣe fún wọn láṣọ náà nìkẹ́ máa fún lówó. So that tí Làdò bá sí nílé, Á lè jẹ nǹkan tó wù kára tètè jiná. Ẹ dákun, ẹ má fi àwọn Àǹtí Rámọ́tà sílẹ̀ o. Ẹ má fi sílẹ̀. Postnatal ó ní ìdí ẹ̀, ó ní ìdí ìtọ́jú gan-an ni, ó ní ìdí ìtọ́jú o. Please, I'm begging all the Ikorodu people. Mo dẹ̀ jẹ́rìí àwọn Ìkòròdú, àwọn èèyàn gidi wà ń bẹ̀. Àwa náà báyìí tá a wá láti tájọ jẹ́ neighbor, a máa náwó sí yín lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ pẹ̀lẹ́. I'm so happy to see you, Aunty Ramota. Bóyá màá béèrè account number yín lọ́wọ́ ẹni tí mo fún ní last time rà. Kí lorúkọ bàbá yìí ti jẹ́? Bàbá, kí lorúkọ bàbá pásítọ̀ yìí? Àgbàlá Gabriel. Màá tún béèrè account number yín lẹ́ẹ̀kọ̀ọ̀kan, màmá bá yín já owó food sí. Kò ní pọ̀ o, níwọ̀nba díẹ̀díẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn, ẹ súnmọ́, ẹ súnmọ́, ẹ súnmọ́. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ súnmọ́ o. Ẹ má jẹ́ kó ní feelings pé Làdó nìkan ló ń dá ṣe gbogbo wàhálà. Ẹ mọ̀ pé Rámọ́tà ò lè ṣe nǹkan kan, Làdó nìkan ni. Òun ló ní ẹrù tó wà, and I'm sure that man, Ọlọ́run ló yàn fún, Ọlọ́run ló yàn fún, Ọlọ́run ló yàn fún. Wọ́n máa jọ máa lọ lójú ọ̀nà, àti Rámọ́tà lóhùn ò lọ mọ́, ìyẹn máa bẹ́ẹ̀ ni. Ó dá nítorí Ọlọ́run, kí ló fẹ́? So Ọlọ́run ló yàn fún. Èèyàn mélòó ló lè ṣe yẹn? Àwọn á ti já jùlẹ̀, àmọ́ ìyá àwọn tó ti ń bá rìn tó yẹ pé ń jalẹ̀, wọ́n ń jalẹ̀. Ọlọ́run ló sọ pé kò tí ì dé ibi tó ń lọ. Tóun àti àǹtí yín táwọn tó jọ ń pa owó yẹn ò bá jà, Làdó lè fẹ́. Àmọ́ ń gbò tó tí ó ti jálẹ̀, Làdó á kú gbà pé òun ti gba kádàrá, òun ti ní family. Láti gbà náà ti múra wọn kóbíkóbí. Ọlọ́run dẹ̀ ní fi yín lẹ̀, Olúwa wà pẹ̀lú ẹ̀yin méjèèjì. Ẹ ṣé, ó dàbọ̀. Nǹkan tí mo tún ti fẹ́ bá yín sọ, ẹ̀yin tẹ́ bá ń gba ọ̀nà Ìbàdàn, ẹ wà very very vigilant o. Àwọn ará bí ti débẹ̀ o. Àwọn ará bí wọ́n ṣe kí ni ó ti débẹ̀. Tẹ̀ jẹ́ kí n play ibi tí mo ti rí kẹ́ lè mọ̀ wípé mi ò ṣeré. Bóyá ẹ bá ní èèyàn sí Ìbàdàn tó ń ná ọ̀nà ojú ọ̀nà yẹn ní gbogbo ìgbà, ẹ̀mí sọ pé kẹ́ jẹ́ kó mọ̀ wípé ibẹ̀ yẹn ò ṣe ibi tí wọ́n lè gbà mọ́ ní wọ́ọ́rọ́wọ́ o. Kì í ṣe ibi tí wọ́n lè gbà ní alẹ́ o. Ibẹ̀ yẹn ò ṣe ibi tí wọ́n lè gbà ní alẹ́ o. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá ń gbé ní Ìbàdàn, tẹ́ ní family sí Ìbàdàn, ẹ jẹ́ kó mọ̀ pé wọ́n lè gba ibẹ̀ yẹn mọ́ ní alẹ́ o. Ẹ rìn ní tẹ́ ní tẹ́ máa rìn lọ́sàn-án, torí ìgbà tí mò ń gbọ́ tí táwọn èèyàn ń ké, mo ní àmàrógò báyìí o. Ọlọ́run máa ṣe aláàbò lórí gbogbo wa o, àtàwa tí tá à ń gbabẹ̀, àtàwa tá à ń gbé ń bẹ̀, k'Olúwa kó fi ìṣọ́ ẹ̀ kó fi ṣọ́ wa. Ó necessary. Ẹ jọ̀ọ́, ẹ má gba ibẹ̀ o, ẹ má gba ibẹ̀. Ẹ wá ojú ọ̀nà míì láti gbà o. Ẹ wá ojú ọ̀nà míì láti gbà o, torí ó ti dẹrùn báyìí, ó ti dẹrùn o, kò kí ń ṣe kékeré o. Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run ni o. Mo tẹ̀dẹ̀ wá ń wo àmì tí ẹ mọ ibi tí mo tún save ẹ̀ sí mọ́ náà. Mo àmì ní ẹ̀yẹn lọ́nà Ìbàdàn tó jẹ́ pé ibẹ̀ ò kí ń dá, ọ̀nà Ìbàdàn ò kí ń dá. Òun ló busy jù ní gbogbo ojú ọ̀nà ta ní ní Nàìjíríà yẹn. Ó busy gan-an ni, tó jẹ́ pé everybody ló ń gba ibẹ̀. Àti ọ̀nà Èkìtì náà, àwọn ọ̀nà Èkìtì yẹn náà, àwọn náà wọ́n busy. Mi ò mọ ibi tí mo tún save ẹ̀ sí mọ́ ṣá. Oh my God. Ẹ ṣáà má gba ọ̀nà Ìbàdàn, torí mo fẹ́ fi hàn yín ní kẹ́rí bí wọ́n ṣe ń pariwo tán dẹ̀ ń gbúròó kíní tá à ń wí pápápápápá. Bẹ́ẹ̀ làwọn tó wà nínú ọkọ̀ tó ń pariwo, "Ẹ gbà wọ́n o, driver sáré o." Ìyẹn náà ní òun sáré. So ọba tó ti ń fìṣọ́ ẹ̀ṣọ́ wa máa fìṣọ́ ẹ̀ṣọ́ wa lọ. Side ọ̀nà Ìjẹ̀bú, ọ̀nà Ṣàgámù yẹn, ìyẹn dàbí pé ìyẹn tún safe díẹ̀, torí ó dàbí pé wọ́n dẹrùn díẹ̀ side ìjà Ṣàgámù yẹn, wọ́n gbà fún wọn. So ẹ̀yà máa gba Ìṣàgámù jáde sí Ìwó Road, ó yá gan. Ẹ bá ti lè gba Kòròdú, ẹ gbà jáde sí Ìṣàgámù. Tẹ bá kúrò ní Ìṣàgámù, ibi tẹ máa bọ́ sí yẹn, ó ti kọjá gbogbo ọ̀nà ibi tí àwọn kìnìún wà. Kó tó dàbí pé ó kọjá Redeem gan síwájú ibi tẹ máa jáde sí. Ó súnmọ́ ibi tí bàbá oní tó ní church wà. Bàbá tó ní church tó tóbi ńlá báyìí, tó máa ń tan flower rẹpẹtẹ. Ọmọ Ìbàdàn náà ni wọ́n. Ṣọ́ọ̀ṣì kan wà tẹ bá ti ń bọ̀ láti Ìbàdàn, ẹ bá ti kúrò ní Ìwó Road, Tẹ gbẹ́nu lé ọ̀nà Ìbàdàn tẹ́ ń bọ̀ báyìí, ṣọ́ọ̀ṣì lẹ máa kọ́kọ́ kàn. Wọ́n ń gbin flower, gbogbo wọn náà ń wọ red ń bẹ̀. Orúkọ bàbá yẹn ni mi ò rántí mọ́. So ibẹ̀ yẹn ni ẹ ti máa gbà jáde. Ṣé ẹ mọ̀ pé ẹ ti dé Ìbàdàn tán? Èmi kàn fún yín àmọ́ àbá kan wá fún yín ní o. Because gbogbo ibẹ̀ yẹn, àwọn yẹn ò gbà lẹ́yọ fún wọn. Wọn ò gbà lẹ́yọ fún wọn pé kí ẹ̀yin ṣàkíyèsí pé wọn ò mú kankan ní Ṣàgámù. Àwọn yẹn ń dẹ igbó kiri, ọlọ́dẹ wọn náà dà síta. Ọlọ́dẹ gidi, àwọn ọlọ́dẹ ìbílẹ̀ náà dà síta ń bẹ̀ yẹn. Lọ sí ọ̀nà òkè, gbogbo ibẹ̀ yẹn ti kọjá Ògèrè síwájú. Kí ẹ lè mọ̀ pé ẹ ti kọjá, ẹ ti bí ojú ọ̀nà díẹ̀ sẹ́yìn dáadáa. So díẹ̀ ló dẹ́kun tẹ máa dé Ìbàdàn. Gbogbo ibẹ̀ yẹn wọn lè dáná, èrò pọ̀ ń bẹ̀ yẹn. Ọlọ́run á dẹ̀ máa fìṣọ́ ẹ̀ṣọ́ gbogbo wa pátápátá. Ẹ má sùn nínú mọ́tò, torí àwọn kan bá ti wọ mọ́tò, tí afẹ́fẹ́ bá ti fẹ́ sí wọn, ti gọ̀, wọ́n ti lọ. So nígbà tí wọ́n máa tají bá, wọ́n máa confuse driver ni. "Ee, níbo ló gbé wá gba o, ee, Olúwa." Ẹ má ṣe yẹn, relax. Ọba tó ń ṣọ́ ẹni títí ẹ̀ kò ní fi sílẹ̀. Ó dẹ̀ máa máa ṣọ́ gbogbo wa náà ni. So tẹ bá dẹ̀ ń lọ náà, ṣé ẹ mọ̀ nǹkan tẹ lè fi tọ́jú ara yín. Àwọn driver wọn ló ní tibí lọ́wọ́, wọ́n dẹ̀ ní ìtàn lè gbé kọ́rùn, wọ́n ní ìtàn lè mú sókè báyìí. Ẹ ti mọ nǹkan tí mò ń sọ. Self defense ló kàn náà o. Self defense ni o. Ẹ̀yin náà ya mú sára. Ẹgbẹ́ bẹ́ẹ̀ máa kì bọ́nú ṣòkòtò ní gbọ́rọ̀ lọ báyìí. Ilé kan máa ń ní apó báyìí tó máa lókun, wọ́n á fi kọ́ apá, wọ́n á tún kì bọ́nú ṣòkòtò mú dání. Tí nǹkan kan bá ṣe wọ́nranwọ̀nran, ìwọ náà má dà. Kò lè tó yẹn. Wọ́n bá ṣe wọ́nranwọ̀nran, gbé kejì, ìwọ náà gbé bí AK 100 ló máa gbé sápá ni. Mi ò kọ́ yín ní ìkọkúkọ o. Ẹ lọ gba license. Wọ́n ti ń gba license ẹ̀. Ẹ lè dédé gbébọn láì gba license, kán má ní Princess Èkìtì kété ń kọ́ wọn ní ìkọkúkọ. Ìtẹ́ fi ń pariwo, ẹ má pariwo. Bẹ́ẹ̀ yẹn kan bá lò náà nàkúnà yín náà, wọ́n bá ti ń túlẹ̀, yín náà máa tú tiyín sílẹ̀. Wọ́n máa bẹ́ sígbó ni, wọ́n máa sá lọ. I'm telling you the truth. Wọ́n bá ní mọ̀ pé àwọn tó ń bọ̀ yóò dẹrùn, wọn ò ní dúró. Torí wọn mọ nǹkan táyìn náà kó dání. Bẹ̀tẹ̀ bá ti ń pariwo, àwọn ìgbẹ́ ilé ìrọ̀, ẹ̀kọ́ ni wọ́n lẹ́gà náà. Ẹ má pariwo, ẹ jẹ́ ọmọ ọkọ, kẹ́sọ̀ máa kín. Ẹ bá ti sọ bá ṣe tákà ẹyọ kan, kẹ́ ẹ ṣe tákátáká márùn-ún léraléra, wọ́n á tú dànù sígbó ni, wọn ò ní dúró. That's ọgbọ́n kan tí fẹ́ tún sọ fún yín. Tákà ẹyọ kan tó bá ṣe báyìí, kẹ́ jẹ́ kójú yín le, ẹ̀yin náà túlẹ̀ kákákákáká bíi márùn-ún léra. I'm telling you, wọn ò ní bí wọn dá kán dó sọ́nà Ìbàdàn yẹn mọ́. Because wọn mọ̀ bí titi yín lágbára ju titi tàwọn lọ. Tán tẹ̀ ti gbọ́ párá ẹyọ kan, wọn ò ní dúró. Ọ̀rọ̀ wọn dàbí èkúté ni, tó èkúté bá ti gbóhùn èèyàn nínú ilé, kò ní dúró. Kò ní dúró o. Ó máa tú dànù ni, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ló jẹ́. So àlejò ni wọ́n, wọ́n dẹ̀ máa lọ. Ọlọ́run á fìṣọ́ ẹ̀ṣọ́ gbogbo wa. Ó jẹ́ àbọ̀ mi. Ẹ̀yin fan mi, ẹ pín dáadáa kó dọ́dọ̀ Àǹtí Rámọ́tà o. Ẹ bá ń pín dọ́dọ̀ àwọn tó ń lọ Ìbàdàn, tó ń lọ Èkó o. Olúwa fi ààbò ẹ̀ bò gbogbo wa. Ẹ má gbàgbé, ẹ gba ọ̀nà Ìkòròdú. Ẹ ti Ìkòròdú bá sí Ìṣàgámù. Gbogbo ibẹ̀ yẹn safe. Tẹ bá ti lè jáde níbi, ẹbí wọn béèrè pé bo ni express wo lẹ máa bọ́ sí lọ́nà Ìbàdàn. Ẹ rí i pé lẹ́yìn Redeem, níwájú Redeem lọ, torí èmi náà ti gba bẹ̀rẹ̀, níwájú Redeem lọ yẹn ló bọ́ sí. Níbi Celestial Church of Christ yẹn. Wájú ẹ̀, ibẹ̀ ló bọ́ sí. Ẹ ti dé Ìbàdàn tán. So kò ní sí wàhálà. Láyọ̀. Until when I have another information, bye for now. I love you all.